Àwọn ẹ̀kọ́ kan wà tání láti mà nípa Ramadan. Àkọ́kọ́ ọ̀rọ̀ wa òun náà ni pé Ramadan yìí tó súnmọ́ wa táwa náà súnmọ́ yìí, àfijọ́ kan Ọlọ́run bẹ lọ́hùn kọ́lọ́n kọ́ kàwá kúnnú àwọn tí ó lè gbà á. Ọlọ́run kọ́ kàwá kúnnú àwọn tí ó lè gbà á. Àlàáfíà tá a fi gbà á, àrísìkí tá a fi gbà á, kọ́lọ́n kó jogún rẹ̀ fún wa. Ọlá àjọ kan Ọlọ́run. Ramadan ó yàtọ̀ sí gbogbo oṣù. Ó yàtọ̀ sí gbogbo oṣù. Àwọn náà gbọdọ̀ jó yàtọ̀ inú sẹ̀mí wa. Ànábì sallallahu alayhi wa sallam oní tí Ramadan bá ti dé báyìí, gbogbo ilẹ̀kùn sánmà Ọlọ́run ní káwọn màláíkà sí ilẹ̀ ni. Ilẹ̀kùn àlìjánà Ọlọ́run ní kí wọ́n sí ilẹ̀. Ilẹ̀kùn náà Ọlọ́run ní kí wọ́n tì í pa. Kí nìyẹn ń sọ fún wa? Mo ti ṣí ilẹ̀kùn àlìjánà kalẹ̀ fún yín láti gbà tí Ramadan bá ti bẹ̀rẹ̀. Mùsùlùmí tó bá kú lásìkò náà ọmọ àlìjánà ni. Lẹ̀kùn àlìjánà wọn ṣí kalẹ̀ tí Ramadan bá ti bẹ̀rẹ̀, torí pọ́lọ́n expect pé iṣẹ́ rere wa ni ó máa gun òkè wa. A máa compete pẹ̀lú ara wa nípa iṣẹ́ dáadáa, ọ̀rọ̀ rí, ìrìn rí, iṣẹ́ rí, gbogbo ẹ̀ ni ó máa tààràtàrà wa jáde lọ síwájú Ọlọ́run tá a fi jẹ́ ọmọ àlìjánà. Ìrun wa a ní fi ṣeré mọ́ wákàtí márààrún, Ọlọ́run ti ṣílẹ̀kùn àlìjánà kalẹ̀, iṣẹ́ rẹ̀ mi ó máa gòkè lọ́ní. Tàràwì lẹ́yìn imam mi ò ní mísì ẹ̀. Kùránì mi màá máa kà ní gbogbo ìgbà, màá máa tọrẹ àánú, màá máa ṣe síkìrì, màá máa dákọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà ní Ramadan. Kọ́nà yìí ní fi ọkàn mi ro àìdá sọ́mọ́lá kejì, torí pé Ramadan náà ti dé, Ọlọ́run sì ti ṣílẹ̀kùn àlìjẹ́nà kalẹ̀. Bóyá iṣẹ́ eré yìí mo fẹ́ kó máa gun òkè wá, torí mo fẹ́ fi sọ ẹ̀yin náà, mo fẹ́ fi sọ yín lọ́mọ àlìjẹ́nà ni. Wọ́n ti ṣí àlìjẹ́nà kalẹ̀ fún ẹ kó wọ́ lókù pẹ̀lú iṣẹ́ eré rẹ̀. Wọ́n wá tilẹ̀kùn náà torí pé Ọlọ́run ò expect pé mùsùlùmí gidi kan, enílàáká yìí kan yóò máa hùwà bú nínú Ramadan. Ọlọ́run ò expect pé mùsùlùmí gidi kan tó sì jẹ́ enílàáká yìí yóò máa hùwà bú nínú Ramadan. Ẹ tilẹ̀kùn náà pa, eléríire èkó ò ní máa fi Ramadan náà ṣèkà. Ẹ tilẹ̀kùn iná pa, eléríire èkó ò ní máa ṣe sìnà nínú Ramadan. Àní ẹ tilẹ̀kùn náà, ẹntẹ́rì rẹ̀ pé kàn ní máa mutí nínú Ramadan. Ẹ tilẹ̀kùn náà, èèyàn gidi kan ò ní máa parọ́, kí ni ó fi rọ́ṣe? Ẹ tilẹ̀kùn náà, kò sí boyfriend, kò sí girlfriend, kò sọ́tí, kò sígbó, kò sínú Ramadan. Ẹ tilẹ̀kùn iná, kò sáà ń bara ẹni jẹ́, kò sáà ń ṣe kéétà nínú Ramadan. Ẹ tilẹ̀kùn náà. Ẹni tó bá wájú ọmọ bú yóò wá kù pé ah, tí wọ́n tì wọ́n fi fẹ́ kan sí fún un. Ẹni tí ò ní àròjinlẹ̀ nìyẹn.